Àwọn èèyàn dẹ̀ máa ń bọ̀wọ̀ fún òfin gan ni, especially tó bá kúrò ní Nàìjíríà. But once tó bá ti padà wá síbí báyìí, ohun tó bá wù wọ́n làwọn èèyàn fẹ́ máa ṣe. Wọ́n fẹ́ bọ̀wọ̀ fún lílọ bíbọ̀ òfin ojú pópó. Tá bá dẹ̀ wò, ohun tá à ń sọ yìí kò ń ṣe pé fún àǹfààní aráàlú ni nǹkan tá à ń ṣe yìí. Ìjọba Babájídé Sanwó-Olú, gómìnà wa tìlú Èkó, nínú gbogbo ohun tó fẹ́ ṣe tọ́mú lókùnkúndùn nígbà tó ti padà wá lẹ́lẹ́kejì, òun ni lílọ bíbọ̀ ọkọ̀ àti báwọn èèyàn ṣe máa máa lọ ní orí ilẹ̀ ni o, orí omi ni o, àti rail àti orí reluwé. Wọ́n mú lókùnkúndùn, òun ni ló jẹ́ alákọ̀ọ́kọ́ nínú gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ohun tófin ti wá sọ ni wípé tí a bá ti dá ọkọ̀ dúró, especially ọkọ̀ tó bá ṣẹ̀, ni pé ká gbé mọ́tò towing vehicle wa janwe wa, ká fi tó ẹ̀ lọ sí agbègbè ọ́fíìsì wa tó bá wà nítòsí. Ohun tófin ti wá sọ nìyẹn. Ohun tófin sọ nìyẹn, a ní láti tó ẹ̀ ni o. Ṣùgbọ́n ó wá dìpẹ́ǹdì lórí òye ẹni tó mú mọ́tò yẹn. Tó bá wo ẹni tó ṣẹ̀ yẹn, tó bá wo ìhà tó kọ gẹ́gẹ́ bó ṣe wùwà, òun ló máa fi wò bí akóhùn jẹ́ kó wà àbí kó má wà. Torí ọ̀pọ̀lọpọ̀ gbà tá ti jẹ́ kí àwọn èèyàn wa mọ́tò, wọ́n ti gbé àwọn èèyàn wa lọ síbi tí ò dáa, tó gbé wọn lọ sọ́fíìsì tó yẹ pé lọ ṣe wọ́n léṣe. Ìmíì wọ́n ti sọ́dà láàbò ara. Ìmíì lẹ́yìn tó gbé lọ tó lù tán, tá a máa rí jọ́ kejì, jọ́ kẹta ni ẹ máa padà kú ni. Nígbà tẹ̀ ń sọ fáwọn aráàlú nìyẹn. Ṣé rí gbogbo àwọn òṣìṣẹ́ wa náà àti èmi, àbúrò wọn la jẹ́, ọmọ wọn la jẹ́.
Aláròye máa wí o.
Orúkọ mi ni Ọlálékan Bákàrè Òkí, General Manager, Lagos State Traffic Management Authority, LASTMA. Iṣẹ́ tiwa ni fún lílọ bíbọ̀ ọkọ̀. Nígbà tí èmi ti dé àléfà gẹ́gẹ́ bí ẹni tó wà ní alága fún agency, a ti ṣe akitiyan rẹpẹtẹ, ìyàtọ̀ dáadáa dẹ̀ ti wà ní lílọ bíbọ̀ ọkọ̀ àti kátàkárà nílùú Èkó. Torí tẹ bá wo bí ìlú Èkó ṣe rí, kátàkárà gangan òun ló ń gbòòrò jù nílùú Èkó. Ìyẹn dẹ̀ ló lè, ó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún kílùú Èkó kó máa gbòòrò sí. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, tá bá ní ká fi wé bó ṣe ń ṣe nílùú bòmíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, wọ́n ní ìdálù níṣèlú, eégún ló ń gbowó òde nílùú ibìkan. Òfin wà, òfin tó dẹ̀ wà fún gbogbo àgbáyé ni. Even gbogbo àwọn developed world náà tẹ́ bá wò wọ́n, wọ́n ò mú ọ̀rọ̀ lílọ bíbọ̀ ọkọ̀, wọ́n mú lókùnkúndùn. Àwọn èèyàn dẹ̀ máa ń bọ̀wọ̀ fún òfin gan ni, especially tó bá kúrò ní Nàìjíríà. But once tó bá ti padà wá síbí báyìí, ohun tó bá wù wọ́n làwọn èèyàn fẹ́ máa ṣe. Wọ́n fẹ́ bọ̀wọ̀ fún lílọ bíbọ̀ òfin ojú pópó. Tá bá dẹ̀ wò, ohun tá à ń sọ yìí kò ń ṣe pé fún àǹfààní aráàlú ni nǹkan tá à ń ṣe yìí. Ìjọba Babájídé Sanwó-Olú, gómìnà wa tìlú Èkó, nínú gbogbo ohun tó fẹ́ ṣe tọ́mú lókùnkúndùn nígbà tó ti padà wá lẹ́lẹ́kejì, òun ni lílọ bíbọ̀ ọkọ̀ àti báwọn èèyàn ṣe máa máa lọ ní orí ilẹ̀ ni o, orí omi ni o, àti rail àti orí reluwé. Wọ́n mú lókùnkúndùn, òun ni ló jẹ́ alákọ̀ọ́kọ́ nínú gbogbo nǹkan tó fẹ́ ṣe. Kíní yóò dẹ̀ ṣe é dá ṣe. Bí a ṣe ń ṣe lọ́dọ̀ wa ní LASTMA látìgbà táwa ti débí, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wa so that tó bá dé ojú títì, àwọn fúnra wọn wá lè bọ̀wọ̀ fún òfin títí LASTMA, wá dẹ̀ lè ní ọ̀pọ̀lọpọ̀ respect fún àwọn aráàlú tá à ń sọ yìí, àwọn olùgbé ìlú Èkó, especially àwọn tó ń lo ọ̀nà Èkó, nítorí owó wọn gangan ni gómìnà wa ń lò, táàsì wọn tó ń san òun ló ń lò lọ́ fi ń san sálárì tiwa. Ara ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe fún wọn nìyẹn, wípé kò sí ohun tó lè ṣe fún wọn, wọ́n gbọ́dọ̀ máa rí wọn gẹ́gẹ́ bí àwọn tó ń sanwó sálárì, gẹ́gẹ́ bí àwọn tó ń san sálárì wa.
Ohun tófin ti wá sọ ni wípé tí a bá ti dá ọkọ̀ dúró, especially ọkọ̀ tó bá ṣẹ̀, ni pé ká gbé mọ́tò towing vehicle wa, janwé wa, ká fi tow ẹ̀ lọ sí agbègbè ọ́fíìsì wa tó bá wà nítòsí. Ohun tófin ti wá sọ nìyẹn. Ohun tófin sọ nìyẹn, a ní láti tow ẹ̀ ni o. Ṣùgbọ́n ó wá depend lórí òye ẹni tó mú mọ́tò yẹn. Tó bá wo ẹni tó ṣẹ̀ yẹn, tó bá wo ìhà tó kọ gẹ́gẹ́ bó ṣe wùwà, òun ló máa fi wò bí akóhun jẹ́ kó wà àbí kó má wà. Torí ọ̀pọ̀lọpọ̀ gbà tá ti jẹ́ kí àwọn èèyàn wa mọ́tò, wọ́n ti gbé àwọn èèyàn wa lọ síbi tí ò dáa, tó gbé wọn lọ sọ́fíìsì tó yẹ pé lọ ṣe wọ́n léṣe. Ìmíì wọ́n ti sọ́dà láàbò ara. Ìmíì lẹ́yìn tó gbé lọ tó lù tán, tá a máa rí jọ́ kejì, jọ́ kẹta ni ẹ máa padà kú ni. Nígbà tẹ̀ ń sọ fáwọn aráàlú nìyẹn. Ṣé rí gbogbo àwọn òṣìṣẹ́ wa náà àti èmi, àbúrò wọn la jẹ́, ọmọ wọn la jẹ́. Bí LASTMA ṣe wà báyìí, over 4,000 staff la ní, 4,000 ó lé ní gbogbo àwọn òṣìṣẹ́ tó wà lọ́dọ̀ wa. Tá bá wo lọ wò bọ̀, àwọn àgbàlagbà sọ pé tó bá jẹ lọ síwájú, á jẹ lọ sẹ́yìn. A lè ní ẹbí, a lè ní ará, a lè ní ọ̀rẹ́. Ká wá wò kọ́ mú ọmọ wa àbí kọ́ mú àbúrò wa àbí kọ́ mú ẹbí wa kan, kọ́ gbé lọ síbi kankan lọ lúlú nílùkulù. At the end of the day, tẹ́ni yẹn bá papòdà, ó lọ́mọ, òun náà lọ́mọ, ó níyàwó, ó níyàwó, ó ní bàbá. So torí ẹ̀ la máa ń wo pé ọ̀pọ̀ ọgbà ó pè wá ká fi mọ́tò janwé wa, towing vehicle wa, ká fi gbé mọ́tò tá a bá mú. Torí ohun tó fi sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe. Bí LASTMA ṣe wà yìí, a ní police, ẹ̀ka ọlọ́pàá tó wà fún LASTMA tó yẹ láàrin LASTMA bí báyìí, police unit la máa ń pè wọ́n. Wọ́n ò níṣẹ́ méjì tó ń ṣe pé kó máa dáàbò bo àwọn òṣìṣẹ́ wa tó wà lójú títì, àbí ìgbàkigbà tí wàhálà bá ti wà, tá bá ti pè wọ́n báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ń lọ síbẹ̀ láti lọ dáàbò bò wọ́n. Then gómìnà wa Babájídé Sanwó-Olú, wọ́n ti ṣe àìmọye nǹkan fún wa. Ní ìgbà tí issue bá ṣẹlẹ̀ àbí tó bá ṣe àwọn ọmọ wa léṣe, comprehensive insurance scheme wà tó yẹ pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa take care wọn. Tó bá di on the 15 of this month, LASTMA máa pé 24 years, 24 tí wọ́n ti dá àjọ yìí sílẹ̀. Ara nǹkan tá a fẹ́ ṣe láti fi mark anniversary yìí, àwọn staff wa tẹ́pọ̀ ti ṣe léṣe láìmọye ọdún, àwọn tó dẹ̀ ti ṣe léṣe lọ́wọ́, tó ní tó yẹ pé wọ́n ní challenges pé níjà ara àbí bákan, àbáwọn ẹlòmíì tó ti kú náà tó yẹ pé àwọn family wọn ṣì wà, a ti kọ̀wé sí gómìnà wa, wọ́n dẹ̀ ti approve owó fún wa wípé ká fún wọn lówó. A máa invite gbogbo wọn. Gbogbo àwọn tá ti invite ń sìn, over 40 of them ló máa wá. Owó yẹn dẹ̀ from owó yẹn, èyí tó pọ̀ jù ń bẹ̀, ìyẹn sì wà láyé, tó pọ̀ jù tó fẹ́ gbà is almost 3 million. Oní 1 million wà ń bẹ̀, ní 1.5 million wà ń bẹ̀, bẹ́ẹ̀ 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 tó fi lọ, 40 something of them. Ara nǹkan tá a fẹ́ ṣe láti fi mark anniversary wa nìyẹn. Tẹ́ bá wò ó, ṣe rí àwọn èèyàn wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, òfin ìrìnnà ojú pópó is a global thing, ó wà fún gbogbo àgbáyé ni. Tẹ́ bá wo àwọn ìlú tó ti lọ sókè tá máa ń lọ, òfin wọn gan ó fẹ́ le jù tiwa lọ bí báyìí. Ṣe rí àwọn èèyàn wa náà nígbà míì, wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Irú bẹ́ẹ̀ màá ti ń ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wo afárá kẹta tá à ń pè ní Third Mainland Bridge. Àwọn pé ẹ lè rí sign bẹ́ẹ̀ kó má gba one way, kéèyàn kan wá gbé mọ́tò kó lọ face one way, kó ló wọn mọ̀. Ẹ wo gbogbo Ìkòròdú Road yẹn bó ṣe gùn tó, tó yẹ pé clear demarcation wà, median wà fún àwọn tó lè lọ, fún àwọn tó lè bọ̀, kéèyàn kan wá gbé mọ́tò kó fèsì ẹ̀ kó ló wọn mọ̀. Ẹ wo Òwòròṣòkí Express Road yìí, láti Òṣòdì wá sí bíbá tó fi kànlẹ̀ lọ sí ọ̀nà Badagry, kéèyàn sọ pé òun ò mọ̀ ń sìn, kó wá gbé mọ́tò kó fèsì ẹ̀. So lẹ́yìn eléyìí, a máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn. Tẹ́ bá wo láti bí ọdún díẹ̀ sẹ́yìn láti ní nǹkan tó ń pè ní traffic radio. Ní gbogbo ọjọ́ Tuesday, a ní program tá à ń ṣe ń bẹ̀, tẹ́ pé a fi ń enlighten àwọn èèyàn, a fi ń sọ fáwọn èèyàn. Apart from eléyìí, a tún ní ẹ̀ka kan ní LASTMA one bí báyìí. Iṣẹ́ tí wọ́n ní school advocacy, kó máa lọ sí àwọn primary schools àti secondary school, kó máa lọ sọ fún àwọn ọmọ kéékèèké nípa òfin ìrìnnà ọkọ̀, so that tó bá ṣe ń dàgbà, á lè mọ́ wọn lára. Àbí gbà míì náà, tó bá wà nínú mọ́tò pẹ̀lú àwọn òbí wọn, wọ́n á lè máa correct wọn. Ah, Mummy, daddy, ẹ má gbà wọn wé o. Mummy, daddy, ẹ má jáná o. So gbogbo akitiyan yín náà láti ń ṣe láti sọ fún ara ẹ̀ náà ní nǹkan tá a ṣe lénìí tá a pè ní call center, tó yẹ pé àwọn èèyàn tó bá ní issue àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ lójú ọ̀nà, bóyá accident ṣẹlẹ̀ ní tó yẹ pé wọ́n nídìí ìka ètè wà, àbí tọ́nà bá dí, àbí tí àwọn ọmọ wa bá mú wọn tó yẹ pé kù díẹ̀ káàtó, táwọn ọmọ wa bá wà tó bá kù díẹ̀ káàtó, wọ́n lè pè wá. A ṣe kínní ní English nìkan, wọ́n lè pè wá. Yorùbá wà, àyè wà láti sọ̀rọ̀ ní Yorùbá, wọ́n ò dẹ̀ ní sanwó, tó free ni. Lẹ́yìn Yorùbá, even ẹni tí ò ń ṣe lédè wa gan, tí ò gbọ́ Yorùbá, tí ò gbọ́ òyìnbó, ó lè sọ ní pidgin. Gbogbo kínní a ṣe deliberately so that a lè tẹ́ àwọn aráàlú lọ́rùn, a lè fi ọkàn àwọn aráàlú balẹ̀. Tẹ́ bá wo ara nǹkan tá a ṣí lè ní, à ń pè ní Research and Statistics Department. Ara nǹkan tá a ṣe lè ní nìyẹn. Ṣe rí gbogbo mọ́tò tá a mú, a ní record fún nísìnyí, especially pàtẹ́ mi ti di general manager. Tẹ́ bá rí ara nǹkan tí ọ̀gá mi tó wà in charge LASTMA, Honourable Ṣọlá Gíwá, tó fi wọ̀n wá ní Research and Statistics Department ni pé gbogbo mọ́tò tá ti mú láti January títí dé June ọ̀kanlẹ̀ ọdún yìí, gbogbo record ẹ̀ la ní lọ́wọ́. Gbogbo àwọn ẹni 31 tá ti sọ fún pé má ṣe báyìí mọ́, a ní record wọn lọ́wọ́. Irú àwọn tó ti ṣẹ̀ lálákọ̀ọ́kọ́ tẹ́ pé owó díẹ̀ lọ san, tẹ́ tá bá tó padà mú wọn, tó bá ti gbé wá nínú record wa, owó tó san tẹ́lẹ̀ ó máa ju ìtọ́ máa san lẹ́lẹ́kejì lọ. So gbàdá ti ní Research and Statistics Department tí data wa ta ti make sure pé ó wà accurate, tó dẹ̀ ó dẹ̀ wà verifiable, wọ́n lè verify ẹ̀ anywhere. Eléyìí là ń lò láti máa fi ṣiṣẹ́ wa ní ọ̀nà ọ̀tun. Ẹ̀ ṣe rí, tẹ́ bá wo ìpínlẹ̀ Èkó, according to Bureau Statistical Bureau ní Nàìjíríà yìí, wọ́n ní mọ́tò tó wà ní Nàìjíríà is 13 million plus. Ìdajì ẹ̀ ló wà lẹ́kọ̀ọ́ yìí. Ó kéré jù, ayè ní mọ́tò bíi 5 million lẹ́kọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ wo ọ̀nà tí ò ń ṣe tó ọ̀nà tilẹ̀ lẹ̀tẹ̀kọ̀, ó kéré gan. Ẹ wá wo bóyá máa rí kí mọ́tò 5 million kó máa lọ ọ̀nà tó kéré. Gẹ́gẹ́ bí oríkì Èkó, arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ ló ń pè kó, omi pọ̀ ju orí ilẹ̀ lẹ̀ lẹ́kọ̀ọ́. So iṣẹ́ yìí ò ṣe é dá ṣe. Ọ̀rọ̀ iṣẹ́ ojú pópó tẹ̀ ń sọ yìí, agán ni, kò ṣe é dágbé. Road safety máa ṣe, wọ́n ò lè ṣe tán, LASTMA náà máa ṣe. Tẹ́ bá àjọṣepọ̀ tó dẹ̀ dánmọ́rán ó wà láàrin gbogbo wa. Bójá làwọn kọ́ débẹ̀ ni a máa pè wọ́n, à á pè wọ́n. Tó bá yẹ pé ó require ká pa ambulance, á pa ambulance. Èyí tó bá require ká pa ọlọ́pàá, á pa ọlọ́pàá. Èyí tó bá require ká pe LASEMA, àwọn emergency, a máa pè wọ́n. Gbogbo àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin gbogbo wa, kò sí wàhálà kankan. Láti bẹ̀rẹ̀, bí mo ṣe sọ, ṣẹ́rí gómìnà wa tìlú Èkó yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Mr. Babájídé Olúṣọlá Àdúràgbèmí Sanwó-Olú, gbogbo ohun tá a fẹ́ ló ń fún wa pátápátá, títí dórí allowance wa. Ìgbà tó kọ́kọ́ di gómìnà báyìí, gbàrà lálákọ̀ọ́kọ́ ibi báyìí lọ́kọ́ dé, kẹ́ bá lè rí i pé ọ̀nà bí lílọ bíbọ̀ ọkọ̀ bó ṣe mú wọn lọ́kàn sí, allowance tó à ń gbà, wọ́n double ẹ̀ ni, including shift allowance. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, gbogbo àwọn tó ní ìpèníjà, lẹ́yìn insurance scheme tó ṣe fún wọn, wọ́n tún ṣe owó míì ta kọlọ tó tún ti approve, tó yẹ pé mo sọ fún yín pé ara nǹkan tá a fẹ́ fi mark 24th anniversary wa, títí kan raincoat tá à ń wọ̀, títí kan uniform, gbogbo ẹ̀ ló ń ṣe fún wa, ló fi ń tẹ́ wa lọ́rùn. Ọwọ́ kan tá a bá ti gbé bájú wọn báyìí ló ń ṣe fún wa. Àmọ̀ràn mi ni pé nígbà gbogbo ni pé kó jọ̀ọ́, kó bọ̀wọ̀ fún òfin ojú pópó, nítorí iṣẹ́ tiwa ni pé ká rí wípé wọ́n débi tó ń lọ ní àkókò tó tọ́ àti tó yẹ, kó dẹ̀ rí àwọn òṣìṣẹ́ LASTMA gẹ́gẹ́ bí ọmọ wọn, àbúrò wọn, bí kọ́kọ́ rí wọn bí ti wọn, ìrọ̀rùn wọn la wà fún. Tó bá dẹ̀ ní, torí kò sí bí ọyẹ máa ń sọ, kò sí báyé máa ń rìn, torí òní mi ó fẹ́ jẹ ìyẹn fẹ́ jẹ́ bí tẹ̀yìn àgbàlagbà. Tó bá rí nǹkan, kó jẹ́ ká mọ̀, kó bring it to our attention, àfi wọ́n lọ́kàn balẹ̀ wípé àbá wọn yanjú ẹ̀.